Tó tẹ̀ dá sí, tó kàn gbàgbé nípa rẹ̀, nígbà tó bá máa fara hàn, ó ti lọ o.
You just forget about it. By the time it shows, it wastes the life of that person. So you don't leave wasters unattended to.
Èèyàn kì í fi afiniṣòfò lẹ̀ láì dá sí, láì bójútó.
No, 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 no. You don't leave it unattended.
Èèyàn kì í filẹ̀ láì bójútó.
The moment you discover this is a waster, you leave everything you are doing.
Ní kété tó bá ti ṣàwárí pé afiniṣòfò ní eléyìí, ohun gbogbo tó ń bá ṣe, wàá fi ilẹ̀.
Suspend everything.
Wàá fi ilẹ̀ náà.
Face the waster.
Wàá dojúkọ afiniṣòfò yẹn.
Waste that waster.
Wàá fi afiniṣòfò yẹn, wàá fi ṣòfò.
Listen to me.
Gbọ́ mi.
All the money Nigeria is keeping in foreign reserve.
Gbogbo owó tí Nàìjíríà kó pamọ́ sí foreign reserve.
We have a lot of money in foreign reserve now.
A ní ọ̀pọ̀lọpọ̀ owó ní foreign reserve.
Thank God for this government.
A dúpẹ́ fún ìjọba yìí.
They have a lot of money in foreign reserve. But let me tell you something.
A ní ọ̀pọ̀lọpọ̀ owó ní foreign reserve, ṣùgbọ́n jẹ́ sọ fún ọ.
If they spend all the money in foreign reserve to get rid of insecurity in Nigeria, ó pay wa.
Tí wọ́n bá ná gbogbo owó tí wọ́n kó pamọ́ sí foreign reserve láti ṣe rí pé wọ́n bà gbogbo àwọn agbébọn wọ̀nyí, pé wọ́n bá wọn wí, wọ́n tẹ̀ tọ́ wọn báṣọ.
It's just like, let me give you an example.
Àǹfààní ni fún wa.
It's just like, take for instance, let me pick a figure.
Ó dàbí pé, Jẹ́ kí n mú òye kan.
Let's assume I have 1 billion in my account
Ká gbà pé mo ní bílíọ̀nù 1 náírà lákàntì mi.
and they diagnose me of something and I'm now keeping the money.
Wọ́n wá sọ pé mo ní kinní kan. Mo wá kówó yẹn pamọ́ síbẹ̀ pé mi ì fẹ́ ná.
I say I don't want to spend it. So it is better if I am doing building project,
Ó dáa pé tí n bá ń kọ́lé lọ lọ́wọ́,
if I'm doing church project,
àbí mò ń ṣe iṣẹ́ kan nínú ìjọ,
if I'm doing maybe I want to travel out, it is better to suspend and cancel all and dip hand into that money and spend it to the last kobo to make sure that I'm back on my feet.
àbí mo fẹ́ rìnrìn àjò lọ sí òkè òkun, ó dáa kí n tètè gbégi lé gbogbo rẹ̀ náà, kí n kọwọ́ bọ owó yẹn, kí n ná láti rí dájú pé ara mi dààmú lálàáfíà.
That's how you deal with wasters.
Bí èèyàn ṣe máa ń dojúkọ afiniṣòfò ní eléyìí.
This morning we want to pray.
Ní òwúrọ̀ yìí a fẹ́ gbàdúrà.
We want to overturn three kind of wasters
A fẹ́ bi onírúfẹ́ afiniṣòfò mẹ́ta ṣubú kí n tó fi yín lẹ̀ ní òwúrọ̀ yìí.
before I leave you this morning. Number one, the waster of our time.
Àkọ́kọ́, A fi àkókò ẹni ṣòfò.
Overturn the waster of your time.
Bíbi àfàkókò ẹni ṣòfò ṣubú.
When it's time to pray, I need the people here that because we really need to pray.
Nígbà tó bá tó àkókò àti gbàdúrà, A nílò láti gbàdúrà gidi o.
And we have a short time to spend.
A dẹ̀ ní àkókò kúkúrú láti lò.
Very short. I have less than 1 hour remaining.
Mi ò ní tó wákàtí kan tó kù báyìí.
But we are going to, I won't talk much again, but we pray.
Mi ò ní sọ̀rọ̀ tó pọ̀ mọ́, ṣùgbọ́n a ó gbàdúrà.
Number one, wasters of your time.
Àkọ́kọ́, a fi àkókò ẹni ṣòfò.
Joel 2:25.
Ìwé Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 25.
Joel 2:25. KJV. You have to be very fast, this guy. KJV. And I will restore to you the years that the locusts had eaten, the cankerworm, the caterpillar, the palmer worm, my great army which I sent among you.
Èmi ó sì mú ọdún wọn ní padà fún yín wá, èyí tí eéṣú àti irú kòkòrò jewéjewé àti irú kòkòrò kejì àti irú kòkòrò jewéjewé mìíràn ti fi jẹ àwọn ogun ńlá mi tí mo rán sí àárín yín.
Look at me.
Gbọ́ mi.
Look at me.
Wò mí.
There are powers that eat years as if they are eating food.
Àwọn agbára kan wà tó máa ń jọ ọdún ènìyàn gẹ́gẹ́ bíi pé wọ́n jẹun.
How many of you have watched eating competition before?
Ẹ̀yin wo lẹ ti wo ìjẹwùrù rí?
Raise up your hand if you have watched eating competition.
Bóyá ti wo ìjẹwùrù rí.
How many of you have watched eating competition where they put eba that is if they put the eba on this thing that is like this before,
Ẹ̀yin mélòó lẹ ti wo ìjẹwù tó jẹ́ pé wọ́n gbé ẹ̀bà káwájú wọn tó jẹ́ pé ó ga tó eléyìí,
and the person finish it?
ẹnìyàn á sì parí rẹ̀.
Thank you, sir.
Ẹ ṣé.
The same way some people will finish eba that is like a mountain like this
Bákan náà, bí àwọn kan á ti parí ẹ̀bà tó dàbí òkè níwájú wọn ní ìjẹwùrù, tí wàá sì la ẹnu rẹ, tá yà ọ́ lẹ́nu pé ṣé èèyàn lélẹ́yìí?
in eating competition, and you will open your mouth and be surprised that is this a human being? That is the same way some powers eat years.
Bẹ́ẹ̀ náà ni àwọn agbára kan ṣe máa ń jẹ ọdún ènìyàn.
And listen to me.
Sì wá gbọ́ mi.
And when powers are eating your years, if you are not careful, you don't know as the year is going.
Nígbà tí àwọn agbára bá sì ń jẹ ọdún rẹ, tó o bá ṣọ́ra, Bí ọdún ti ń lọ.
Look here, everybody.
Wò mí.
When did we start this year?
Ìgbà wo la bẹ̀rẹ̀ ọdún yìí?
Look at me, everybody.
Wò mí gbogbo ènìyàn.
When did we start this year?
Ìgbà wo la bẹ̀rẹ̀ ọdún yìí?
Look at me, everybody.
Wò mí gbogbo ènìyàn.
That's why you can't afford not to have a plan in your life.
Ìdí nìyí. O ò lè ṣaláì ní ètò nínú ayé rẹ. Àlàkalẹ̀.
Ó kàn ń ṣe nǹkan wúruwúru wúruwúru wúruwúru. Bó ṣe wá ló ṣe ń ná.
You are just You are just doing anyhow.
Bó ṣe wá ló ṣe ń ná.
No plan.
Bówó yẹn ṣe wá ló ṣe ń ná.
As the money is coming in, you are spending.
Kóṣù tó parí kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́.
Before month ends, you don't have money again.
Kóṣù tó parí kò sówó.
Before the end of the month, the money is gone. It's finished.
No, you don't have a single plan.
O ò ní àlàkalẹ̀ kankan rárá.
That's not how to live o.
Kì í ṣe béèyàn ṣe ń gbégbé ayé rẹ̀ ní eléyìí.
That's not how they live.
Kì í ṣe béèyàn ṣe ń gbégbé ayé rẹ̀ ní eléyìí.
Your salary come on the 28th.
Owó oṣù rẹ̀ wá ní ọjọ́ 28.
Before the 10th of the following month, you have finished it.
Kó tó di ọjọ́ 10 oṣù tó tẹ̀lé, ó ti ná Ó wá sọ pé kò sówó lọ́wọ́ rẹ mọ́.
And you say you don't have money again. Until they pay you another money.
Àfi tó bá tún sàn míì fún ọ.
It's not life, oh.
Ìyẹn ò kì í ṣayé o.
It is not life.
Ìyẹn ò kì í ṣayé.
If you don't know how to manage yourself, tó máa ná gbogbo wàá ti ná gbogbo nǹkan parí.
Tó o bá mọ bí èèyàn ti máa ń ṣètò ara rẹ̀, that you will spend everything and you now sit down till another one coming.
Wàá wá jókòó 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 kí mi tó dé. Ah, okay o,
Okay?
Okay o. I won't say more than that.
Mi ò ní sọ ju eléyìí lọ.
Listen to me.
Gbọ́ mi.
There are powers that eat years.
Àwọn agbára kan wà tó máa ń jẹ ọdún ènìyàn.
They feed on years.
Wọ́n máa ọdún ni wọ́n máa ń jẹ.
They don't feed on food.
Wọn kì í jẹun.
They make sure that you can't bring out anything in those years.
Wọ́n rí dájú pé pé o ò rí ohunkóhun mú jáde nínú ọdún wọ̀nyí.
That is our first point of call this morning.
Èyí ni kókó àdúrà wa àkọ́kọ́.
Ibi tá a máa kọ́kọ́ lọ láàárọ̀ yìí nìyẹn.
That's where we first focus this morning.
That's our first point of call this morning.
Ibi tá a máa kọ́kọ́ dojúkọ ní òwúrọ̀ yìí ni eléyìí.
That's the first point of call this morning.
Ibi tá a kọ́kọ́ máa dojúkọ nìyí.
There are powers that eat years.
Àwọn agbára kan wà tó máa ń jẹ ọdún ènìyàn.
In Genesis 29,
Nínú ìwé Genesis orí 29.
Genesis 29, verse 20 to 28.
Genesis orí 29. Ẹsẹ̀ 20 sí 28.
Everybody look at this story.
Gbogbo ènìyàn wo ìtàn yìí.
And Jacob served 7 years for Rachel, and they seemed unto him but a few days for the love he had to her. Bó ṣe máa ń rí nìyẹn.
Jacob sì sìn fún ọdún 7 fún Rákẹ́lì, wọ́n sì dàbí ijọ́ mélòó kan ní ojú rẹ̀ nítorí ìfẹ́ tí ó fẹ́ ẹ.
Ẹ wo bí bó ṣe máa ń rí, èèyàn lè fi ọdún 7 ṣòṣì.
Look at That's how it looks like. You can spend 7 years for rubbish
Òṣì àti Kó má jọ nǹkan kan lójú ẹ̀.
and it won't mean anything to you.
Wọ́n ló dàbí ọjọ́ díẹ̀ lójú Jacob.
It's just like a few days to him.
Aláàárẹ̀.
A sick person.
Wọ́n ló dàbí ọjọ́ díẹ̀ lójú ẹ̀.
Like a few days to him.
Ó sìn fún ọdún 7 torí obìnrin kan.
He served for 7 years over a woman.
Ó wá dàbí ọjọ́ díẹ̀ lójú ẹ̀.
And just like a few days in his sight.
As if that is not enough.
Bí pé ìyẹn ò tó.
And Jacob said unto Laban, "Give me my wife, for my days are fulfilled, that I may go in unto her."
Jacob sì wí fún Lábánì pé, fi aya mi fún mi nítorí tí ọjọ́ mi pé kí èmi kí ó lè wọlé tọ̀ ọ́.
22. And Laban gathered everybody together and made a feast.
Lábánì sì pè gbogbo àwọn ènìyàn ibẹ̀ jọ, ó sì ṣe àsè.
And in the evening, he took Leah, his daughter, and brought him unto Jacob.
Ó sì ṣe ní alẹ́, ó mú Líà ọmọbìnrin rẹ̀, ó sì tọ̀ wá, ó sì wọlé tọ̀ ọ́ lọ.
And Laban gave Zilpah, his handmaid, gave it to Leah. Oh yeah.
Lábánì sì fi Sípà ọmọ ọ̀dọ̀ rẹ̀ fún Líà ọmọbìnrin rẹ̀ ní ìránṣẹ́ rẹ̀.
You read what you see there. Don't worry. Me, I'm summarizing. And it came to pass in the morning that it was Leah. And he said to Laban, "What is it that you have done to me? Wherefore hast thou beguiled me? I serve you for Rachel, you gave me Leah."
Ó sì ṣe ní òwúrọ̀, wò ó, ó jẹ́ Líà. Ó sì wí fún Lábánì pé, ẹ wo ni èyí yìí ìwọ ṣe sí mi yìí? Nítorí Rákẹ́lì kí mo sìn ọ́, ǹjẹ́ èyí àti ṣe tí ìwọ fi èrú sí mi?
And Laban said, "That's not done in our country. We can't give the younger before the elder."
Lábánì sì wí fún un pé a kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ ní ilẹ̀ wa láti sin àbúrò ṣáájú ẹ̀gbọ́n.
This is where I'm going to. Verse 27.
Ibi tí mo lọ ní.
Fulfill a week. Serve me for Rachel again, and I will give it for thee for the service which thou shalt serve with me another 7 years.
Ṣe ọ̀sẹ̀ tí eléyìí pé àwa ó sì fi èyí fún ọ pẹ̀lú nítorí ìsìn tí ìwọ sìn mí ní ọdún 7 mìíràn sí i.
Listen to me.
Gbọ́ mi.
Laban was a waster of Jacob's year.
Lábánì ó jẹ́ àfi ọdún ṣòfò ti Jákọ́bù.
He was the one that ate the years of Jacob.
Òun ni ó jẹ ọdún Jákọ́bù.
He knew what he was doing.
Ó mọ ohun tí ó ń ṣe.
The idea to serve 7 years for Rachel came from Laban.
Èròǹgbà láti sin Lábánì ọdún 7 àkọ́kọ́, àtọ̀dọ̀ Lábánì ló ti wá.
The first 7 years. The idea came from Laban.
Àtọ̀dọ̀ Lábánì ló ti wá.
Why?
Kí nìdí?
Because he knew that Jacob loved Rachel.
Torí pé ó mọ̀ wípé Jákọ́bù ó nífẹ̀ẹ́ Rákẹ́lì.
Young men, look at me here.
Ọ̀dọ́mọkùnrin, wò mí.
Young women, look at me.
Ọ̀dọ́mọbìnrin, wò mí.
Whatever they know that you like,
Ohunkóhun tó bá mọ̀ pé o mọ̀ tó fẹ́ràn,
whatever they know that you like, they can use it to tie you down.
ohunkóhun tó bá mọ̀ pé o fẹ́ràn, wọ́n lè lò láti fi dè ọ́ mọ́lẹ̀.
I repeat myself.
Mo tún sọ.
Whatever they know that you like can be used to tie you down.
Ohunkóhun tó bá mọ̀ pé o mọ̀, wọ́n lè lò láti fi dè ẹ́ mọ́lẹ̀.
A lot of people that will have done well in life
Ọ̀pọ̀lọpọ̀ tí ìbá ti ṣe rere láyé
at is I don't my age is even much.
Ọjọ́ orí mi tẹ̀ ó tóbi, ó pọ̀ díẹ̀.
My age is much.
Ọjọ́ orí tèmi pọ̀ díẹ̀.
I've almost done 5 decades now.
Mo ti fẹ́ ṣe 10 lọ́nà 5.
I've almost done 5 decades.
Mo ti fẹ́ ṣe ọdún 10 lọ́nà 5.
So don't let even talk about me.
Ẹ má jẹ́ n sọ ti tèmi.
Let us stand up. How many of you have seen that There are people of Lekan's age in this town that has four wives.
Ẹ̀yin mélòó ti rí Irú ẹgbẹ́ Pásítọ̀ Lékan wà nílùú tó yẹ pé ó níyàwó mẹ́rin.
God bless you, my brother. God bless you, ma. You have seen people of his age that èèyàn mẹ́rin ti bímọ fún èèyàn mẹ́rin.
Ẹ ti rí irú ẹgbẹ́ wọn that four people has given birth to him.
Can I see your hand? Can I see your hand? Thank you so much. Because they know that is what he likes.
Wọ́n torí pé wọ́n mọ̀ pé ohun tó fẹ́ràn nìyẹn.
Obìnrin ló fẹ́ràn.
Ó fẹ́ràn obìnrin.
So wọ́n wá kó tì í dáadáa.
They will just be pushing women to him and they will just be gathering children.
Àwa máa bímọ jọ. Ayé ò lè dá a mọ́.
His life cannot go well again.
That is what they will use to waste his life.
Ohun tí wọ́n fi ọdún 5 ọdún.
So, labour